Yẹn àìpà nọ́bì àìpín òde dáhùn bá sàmù jẹ ni. Mo mọ ọmọ pẹ̀lú wa fún ìlànà wọn nígbà tó wà lójú ogun kan, ànábì wa wá nídìí omi, ànábì wa tẹ́wọ̀ àwọn àyọjá ìrọ̀lẹ́ ń pa. Wọ́n jẹ́ pé àgbébọ̀ ní ọwọ́ ànábì, kí ló bí ọ̀rọ̀ oníyẹ̀pẹ̀ ńgbà yẹn o? Àmọ́ kí ló bí? Wọ́n lé mọ́ nìyẹn náà. Wọ́n nídìí omi, ànábì tẹ́wọ́ ẹ̀, ó yá, ẹ máa ṣàlọ́lá lọ́wọ́ ànábì, kó máa jáde rọ́ọ̀sì.
Subhanallah, mùsùlùmí ló sọ̀rọ̀ tá a wò tán yìí o. Mo ti wá ń rí fídíò náà lórí pages àwọn ẹlẹ́sìn mìíràn tí wọ́n ń fi ọ̀rọ̀ náà yẹ̀yẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá wá sọ̀rọ̀ lórí ẹ̀, kò dáa tó, nítorí wípé yóò fẹ́ mọjọ bí òótọ́ létí ẹlòmíì. Suratul Baqara, àyà alákọ̀ọ́kọ́ dé ẹlẹ́ẹ̀kẹta. Bismillahir Rahmanir Rahim. Alif Lam Mim. Zalikal kitabu la rayba fihi hudan lil muttaqina alladhina yu'minuna bil ghaibi. Ọlọ́run ní Al-Qur'ani a sọ̀ kalẹ̀ ní atọ́nà fún àwọn tí wọ́n bá páyà Ọlọ́run. Àwọn wo ni wọ́n páyà Ọlọ́run? Àwọn tí wọ́n bá nígbàgbọ́ nínú kọ̀kọ̀. Nínú kọ̀kọ̀ ní miracle, because kò ṣẹlẹ̀ ní ojú wa, kò ṣẹlẹ̀ lójú àwọn bàbá wa, kò ṣẹlẹ̀ lójú àwọn ìyá wa, a gbọ́ ni. Àmọ́ tá a bá nígbàgbọ́ nínú rẹ̀, ó ń túmọ̀ wípé a nígbàgbọ́ nínú Ọlọ́run náà ni. Àdénú sàárè yìí ká lè mọ̀ gbádùn tó ń bẹ ńbẹ̀, ká dẹ̀ lè mọ̀ ìyà tó ń bẹ ńbẹ̀. Tá a bá wá nígbàgbọ́ nínú pé ìyà ń bẹ ńbẹ̀, tá a dẹ̀ nígbàgbọ́ nínú pé ìgbádùn ń bẹ ńbẹ̀, a jẹ́ pé a nígbàgbọ́ nínú Ọlọ́run ni. Nítorí pé tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, yóò máa nígbàgbọ́ nínú ọ̀pọ̀. Ìmọ̀ wa sọ wípé tó bá yẹ pé lóòótọ́ ni omi yọ látẹ̀wọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, èyí ti rí tí wọ́n padà nílò omi tó wá lọ fi iyẹ̀pẹ̀ ṣe àlùwàlá, wáyé tí omi ò yọ lọ́wọ́ Ànábì yẹn? Ànábì Isa alayhi salatu wasalam, èyí tó jẹ́ Jesus Christ, ó wà nínú Al-Quran Suratul Maida wípé àwọn ìjọ rẹ̀ sọ pé tó bá mọ̀ pé lóòótọ́ lọ́lọ́run ló rán iṣẹ́, sọ fún Ọlọ́run kó sọ oúnjẹ kalẹ̀ láti sánmọ̀. Ọlọ́run dẹ̀ sọ oúnjẹ kalẹ̀ láti sánmọ̀. Ó dẹ̀ wà nínú Quran, ṣé ẹ máa takò yẹn? Ànábì Sọ́ọ̀lù, àwọn ìjọ rẹ̀ ní tó bá mọ̀ pé Ọlọ́run ló rán iṣẹ́ lóòótọ́, ìwọ náà mú ràkúnmí jáde fún wa látara igi, àwọn kan látara àpáta. Quran dẹ̀ lámọ́lẹ̀ fún wa pé Ànábì Sọ́ọ̀lù dẹ̀ mú ràkúnmí yẹn jáde fún wọn. Ràkúnmí tí ò níyà, ràkúnmí tí ò ní bàbá, ó dẹ̀ mú jáde fún wọn. Ànábì Musa alayhi salatu wasalam, Quran náà ló lámọ́lẹ̀ fún wa wípé òun náà fi ọ̀pá rẹ̀, ó fi la odò sí méjì. Kí wá padà sórí Ànábì Isa alayhi salatu wasalam, wáì lẹ́yìn ìgbà yẹn tó sọ oúnjẹ kalẹ̀, wáì tí Ànábì Isa náà padà ń ra oúnjẹ, wáì táwọn jẹmọ́ rẹ̀ padà ń ra oúnjẹ, wáì tí òun mọ sọ oúnjẹ kalẹ̀ lójoojúmọ́ gẹ́gẹ́ bó ṣe sọ kalẹ̀ lọ́jọ́ yẹn? Nítorí wípé miracle ń ṣe nǹkan tó máa ń happen in the same way continuously. Tó bá ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, tí another miracle yóò bá ṣẹlẹ̀, yóò tún jẹ́ another miracle in another style ni. Nítorí pé miracle mọ́ sábà ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà láti fi dáhùn èsì lórí ọ̀rọ̀ tí àwọn kèfèrí àbáwọn tí wọn ò nígbàgbọ́ náà Ọlọ́run tí wọ́n ń sọ fáwọn òjíṣẹ́ ńgbà yẹn pé tó bá mọ̀ pé lóòótọ́ Ọlọ́run ló rán iṣẹ́ o, ṣe báyìí, òun ni wọ́n fi ṣe bẹ́ẹ̀. Àbí kí miracle ṣẹlẹ̀ láti fi fi ọkàn àwọn tó wà lẹ́yìn òjíṣẹ́ yẹn, láti lè fi ọkàn wọn balẹ̀ wípé ẹ ṣìnà, òun ni miracle wọn fi torí ẹ̀ ṣẹlẹ̀. Tó bá jáde pé miracle tó ṣẹlẹ̀ lónìí, irú ẹ̀ ló ṣẹlẹ̀ lọ́la, irú ẹ̀ ló ṣẹlẹ̀ lọ́túnla, kò ń ṣe miracle mọ́, ó ti di magic. Ṣé tí báyìí pé ẹ̀lẹ́sẹ̀ tó pé omi jáde lọ́wọ́ rẹ̀ níjọ́ kan, kó tó adijọ́ mi kómi jáde lọ́wọ́ rẹ̀, ìjọ́ mi kómi jáde lẹ́yìn pé Ànábì Ìsá sọ oúnjẹ kalẹ̀ lọ́jọ́ kan yẹn, kò tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ànábì Ìsá sọ omi di wáìnì, kò ṣe pé ó ń ṣe continuously. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ka Báíbù. Ó dẹ̀ jí òkú, kò jí gbogbo òkú ìlú wọn. Tó bá yẹ pé lóòótọ́ ni pé ẹ fẹ́ gbà pé ó gbọ́dọ̀ máa ṣe kíní ẹ̀ continuously, á jẹ́ pé yẹ ká Ànábì Ìsá jí gbogbo òkú tó wà nílùú ńgbà yẹn. Iye òkú tó jí ó ló ń kà, kò jí gbogbo òkú nítorí pé miracle ni, kò ń ṣe magic. Tó bá yẹ pé magic ni, á ní kó lọ kó gbogbo òkú wọn wá, òun bẹ̀rẹ̀ sí ní jí wọn. Ànábì Musa alayhi salatu wasalam, nígbà tó fi ọ̀pá la odò, ó fi ọ̀pá rẹ̀ la odò báyìí. Lẹ́yìn ìgbà yẹn wọ́n sì ń lo ọkọ̀ ojú omi o. Wáyé tá a mọ̀ lo ọ̀pá Ànábì Musa ká máa fi la gbogbo odò, ká kúkú máa lo ọkọ̀ ojú omi mọ́? Ẹ fẹ́ fi ìròrí da ẹ̀sìn rú ni. Tẹ bá fẹ́ fi ìròrí, tẹ fẹ́ máa lo òrí all the time, ẹ máa tako Alukurani gẹ́gẹ́.